Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Alẹ́ ti dìdàkudà, ó falẹ́ ráre. Ẹgbọ́n tó sọ pé ó tún ṣìkù kan, òun máa ń ṣàbí kiri ni, òun máa ń ṣàbí kiri. Ẹgbọ́n ní ó ló tún ṣìkù kan táwọn ń retí yẹ̀yẹ́ lòun máa ń retí kiri. Òun ò bá wọn, kò bẹ́gbẹ́ pé rí. Ṣé wàá ráwọn tó ń lísìn sí? Kò sí kankan nu wọn tí ò sọ nǹkan nù. Ègún ti wà lórí eléyìí, èpè ti wà lórí ẹ̀. Iṣẹ́ tó ń ṣe yìí, ohun tó affect gbogbo ọmọ tó jáde lára ẹ̀ nìyẹn, ohun tó affect ìgbésí ayé ẹ̀ nìyẹn. Tọ́pẹ́ Àlàbí lọ́bì kan, ó bọ́ lẹ́nu mọ́tò, kò bọ́ lẹ́nu mọ́tò. Ṣé mi àkówó tèmi lání, ṣé máa pè àǹtí Tọ́pẹ́? Sister mi nìyà. They paid her in millions. Owó tó san fún àǹtí Tọ́pẹ́ kan ló ń bí mi nínú. If you have such money, deposit fún mi, wá ra ilẹ̀, mátàjò gbé sájò. Spend your money. Tó bá jẹ́ pé ó wá àwọn ìpẹ́ fẹ́ give out, ẹ jẹ́ ká kó yẹn lọ sọ́dọ̀ àwọn motherless, ẹ já kó lọ sí hospital. Lady kan, ₦500,000 péré lónìí tó fi kú toyúntoyún. Irú ẹ̀ wà bẹ́ẹ̀ ní general hospital. Èmi máa kú láàárọ̀ ọ̀la, èmi máa kú lálẹ́, tó jẹ́ wípé ₦100,000 wá lè save wọn. Kí láǹtí Tọ́pẹ́ fẹ́ kọ fún mi? Kí ló fẹ́ sọ? Best of àǹtí Tọ́pẹ́ Àlàbí inú àwọn album wọn ni èyí tó bá dẹ̀ wù mí. Èmi ò ń kẹ́gbẹ́. I don't copy. Bringing àǹtí Tọ́pẹ́ Àlàbí here is a copy. Why can't we do something unique, something nice? Why can't we be unique in our own way? The least thing tí màá ṣe is kí n lọ fowó mi polórin pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ di, ẹ wá kọ, ẹ wá jí mi láàárọ̀. Jí mi fún kí ni? Ṣé mo kú lè fẹ́ jí mi ni àbí mo ṣàìsàn? You don't understand? It's copy. Some people has done it before. We don't want it. I'm a pace setter. I'm happy that Àǹtí Tọ́pẹ́ Àlàbí jẹ ojú yín. I'm happy ojú yín bó. Next time, you will always follow my advice. Yes, we have money. We are okay. Let's spend our money wisely. That money is huge. It's in millions. She was paid 3.5 million. That 3.5 million, ẹ mọ èèyàn tó máa gbé kúrò ní general hospital ni. She said she's not coming. Àwọn tèmi tó dẹ̀ wá ń bíbáyìí náà sọ wípé wọ́n gbọ́dọ̀ bọ́lẹ̀. Ẹni tó dẹ̀ pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ bọ́lẹ̀ ni yóò kí ń bínú. We don't need her. She's our sister. Why do we need her? Copy copy nìyẹn náà. Òun ni wẹ́sábọ̀dù sọ́nsìn pé ìgbà tó ń rí àwọn èèyàn pálákìsà ni wọ́n. Why do I expect such person in my place? You don't understand? Mo ń ṣiṣẹ́ owó. Àwọn mẹ́rin ló dẹ̀ ló gbé owó yẹn sílẹ̀, 3.5 million. Kákọ̀ fi ṣe ìtọrẹ àánú lè ní ká gbede general hospital. 3.5 million, ṣe mọ́ tó máa dá padà sí àkáǹtì yìí. You don't understand? 3.5 million kan deposit ẹ̀ fún mi each. Alájà mo fẹ́ ra California Paradise City. Ẹgbàá 1 million ọ̀nà mẹ́ta, 500,000 kan ṣọ́rọ̀ ra wọn pín ní. All the way from America. Wọ́n á ṣiṣẹ́ nínú òtútù. Àti Tọ́pẹ́ Àlàbí that didn't come out from the car. I don't know. I don't know. Èmi ò mọ kankan. But àwọn ẹni yẹn, wọ́n fẹ́ pọ́n èèyàn wọn lé, olólùfẹ́ wọn. Job is job.
Yes, na irrespective of the
Irrespective of, but Àǹtí Tọ́pẹ́ ló mọ nǹkan tó ń rí. I cannot blame her. I don't blame people if I don't listen. Òní sì tẹ́sábọ̀dù wá sọ pé kálíbà àwọn èèyàn tó ń rí ni. Á jẹ́ pé àwọn mọ́tò ńláńlá, Á.
Àwọn ti gbowó.
At least tírú caliber tèmi bá lè sọ̀kalẹ̀, àwọn caliber tírú mi bá rí tí mo yọ̀ mọ́ wọn. Ah ah, mo jẹ́rìí Àǹtí Tọ́pẹ́. Àǹtí Tọ́pẹ́ ò ṣèyàn bẹ́ẹ̀, mo jẹ́rìí wọn. Caliber àwọn èèyàn tèmi rí tínú mọ́ ń dùn. Mi ò lè gba Paris lọ ṣe birthday mi. Ṣé mi ò lè travel lọ anywhere in the whole world lọ ṣe birthday mi ni? But I prefer doing it in the midst of these good people, these rich people. They left their home, time which money cannot buy, to come and celebrate with me. You don't understand? Òun lèmi fi ń fi wọ́n ṣe ẹ̀yẹ. Ọlọ́run ló mú wọn. Ìfẹ́ àtẹ́mi kan bá tún rí Àǹtí Tọ́pẹ́ Àlàbí, màá dá ìṣẹ̀lẹ̀ pé ó ṣe tó bá ń jojú wọn. Mo ti wọ́ọ̀nù wọn, ẹ máa jẹ́ ká náwó nínàkúnà. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ọkọ Àǹtí Tọ́pẹ́ sọ wípé àbúrò mi ní Lizzy, tó bá fẹ́ ṣe party, á pè mí. You don't understand? Táǹtí Tọ́pẹ́ bá ń wò mí, ẹ wò mí dáadáa. I love you, I love your music, but I don't need you. What do I need you for, sis? Bí ká ẹ sọ pé ẹ fẹ́ ṣe party nsìn, káǹtí Tọ́pẹ́ Àlàbí wá sanwó fún mi. Owó kí ni mo fẹ́ gbà? Kí ni mo fẹ́ gbowó fún? Káwọn fans àti Tọ́pẹ́ Àlàbí wá dúró, wọ́n ní Lizzy, a fẹ́ kó lọ ṣe MC ní party àǹtí Tọ́pẹ́ Àlàbí. Kí wá débẹ̀, kí wá ní ìbọn lẹ́nu mọ́tò. The reason is best known to her. Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o. Èmi tèmi nìyẹn, títí wọn ọ̀tọ̀ ni. But mo kàn fẹ́ everybody fẹlẹ́ ìkẹ́kọ̀ọ́ wípé tí kókó bá ń lé, tí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí màdò, a dẹ̀ máa ń jorí màdò, àjò lè kanná làkíndé. Tá bá ti dé level kan nílé ayé, ká wà careful. Even if you are not coming down, make friends with them, ẹ̀dọ́ wọn padà. Torí pé ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ẹni tó fúnyàn ní 3.5 million, ó lè fúnyàn ní 3.5 billion. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn èèyàn ńlá ni. Ẹ rò pé lóyìnbó ló wà. Some of them are in Nigeria. They can use their international number to contact you. We have prominent personality among us. Olóríire alálùbáríkà wo ló fẹ́ kíró àwọn Ẹsábọ̀dù báyé jẹ́ tán? Ọ̀ ṣáà ní ṣe ṣóò sọ́dọ̀ tèmi. Ọ̀dọ̀ àti Tọ́pẹ́ nìkan lọ ṣe ṣóò sí. Wọn ò lè ṣe ṣóò sọ́dọ̀ tèmi. Wọn ò lè ṣe ṣóò sọ́dọ̀ tèmi. Àti Tọ́pẹ́ nìkan lọ máa ṣe ṣóò fún. The reason is best known to her. Ẹgbọ́n tẹ́sábọ̀dù sọ, ẹgbọ́n kan tẹ́sábọ̀dù sọ, Ẹsábọ̀dù sọ pé Àǹtí Tọ́pẹ́ sọ pé rìnṣìrìnṣì lọ̀tá wa, pé literate lọ̀tá wa, pé àwọn ọ̀tá wa. Ẹ jẹ́ gbádùn Ẹsábọ̀dù díẹ̀ sí.
Nígbà tó máa ráwọn tó máa tó pàdé ẹ lórí pé gbogbo wọn rí wọṣọ wọṣọ rìnṣìnrìnṣìn, kò sí ètò wọṣọ gidi, kò sí ètò lè ṣe kàràtì, kò sí gbogbo wọn, wọn ń pariwo bí ọmọ ẹlẹ́ran, bí ọmọ alágbó. Bí àbúrò mi Tọ́pẹ́ ṣe di Akíntọ́lá takú ní ò bá sọ̀kalẹ̀.
Ok, àbúrò Ẹsábọ̀dù làǹtí Tọ́pẹ́ Àlàbí. Ẹ̀yin náà ẹ wò gbésí ayé yín. Àbúrò Ẹsábọ̀dù lẹ lọ sanwó fún. Ẹ wo life yín, ẹ wo life yín. Aṣábúrò aṣabikiri ṣẹ́tìrí, aṣábúrò aṣabikiri lẹ lọ sanwó fún. Ọlọ́run ló mú yín.
Wọ́n ti lọ sọ fún olùdúmọ̀tà nínú ilé wípé ọkọ yín o, ìyẹn láti orí ẹja, wípé ó ti gbé surprise Tọ́pẹ́. Ló bá fò dìde lórí àga, ló bá ń jó lórí àga pàà. Tọ́pẹ́ Àlàbí mọ̀ kò mọ̀ jáde.
Ọkọ mi ń jó sí Tọ́pẹ́ Àlàbí wèrè. Ṣé àǹtí Tọ́pẹ́ Àlàbí jẹ́ Saoty Arẹwà ni? Àbó jẹ́ àbójá pọ́nlé? Even Saoty Arẹwà, Alhaji Àpọ́nlé, Alhaji Saoty Arẹwà. You don't understand? Níbi tá a dẹ̀ bọ́jú orí wa délé nì, níbi tá a bá yé wa dénú ayé, àwọn páwọn eléyìí ti tàjò gbé sájò wọn ọmọ bá ṣe tó.
Ní mọ́tò kò mọ̀ jáde o. Nígbà wọn dá 350 padà ní oníyàyà tọ́ọ̀nù níyà rẹ̀.
Point of correction, 3.5. Wọ́n turn, wọ́n lé wọn jáde ń bì ní. Wọ́n turn, wọ́n work wọn out, wọ́n work wọn out ní níbí báyìí. Wọ́n insist pé kán dá owó wọn padà. Tó bá ti dáwó padà ní kán tó ṣí gate fún wọn. Wọ́n ti tán dówó padà náà tó ṣí gate.
Ìyá bá sọ yìí kí wọ́n ní kí ìyá tó lọ ẹnu bìṣòṣò láti gbọ́. Wọ́n ní ìyá sọ pé à ṣé bá di àbúrò mi ni, àbúrò ọkọ mi ni. Ìyá bá tọ̀nù ni ò bá wọlé. Ẹgbọ́n náà, ṣé kí ìyá oníyà wọlé tó ráwọn ọmọ tó gìtẹ́ ẹ̀kọ́ tó sì mọ̀ pé èpè lẹ máa ń.
Àṣà àti ṣe bẹ́ẹ̀ de wa tán, ìyẹn ò dẹ̀kun ẹ́. À ń ṣépè fẹ́ tó bá ṣépè fún wa. Bó o bá ṣépè fún wa, wàá máa lọ́ lọ. Ẹ bá ti wò èpè fún wa, à ṣépè fún wọn náà. Ẹ bá ṣépè fún wa, à ṣépè fún ẹ. Aṣábí kiri, mò ń gbádùn ẹ. Ìwọ gangan ló make birthday mi, mò ń gbọ́. Àṣà ti ṣe birthday wa báyìí, àdúpẹ́.
Ṣé ìjà lẹ máa ń jà, olè lẹ máa ń jà, ó kù tọmọtọmọ kí ìyá máa kọrin pé
A tún máa ń jalè. Ó dà.
Láti inú oyún kẹ máa sọ yìí pé ó kù tọmọtọmọ ni títí ìdánmọ ọwọ́ o, ọ̀gẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ alápòkà ìgbà mo wà lọ́mọ ọwọ́ á bàbá lábúlé.
Olórí burúkú awáyé má ṣe rere ẹ. Ńgbà tó ń jẹ gi àṣẹ, tó fi ń wọn èpè fáwọn ọmọ ẹ, tó ti fojú sunkún, ebó ń dùn mọ́ ẹ ńgbà yẹn. Aṣábíkiri, olórí burúkú awáyé má ṣe rere. You want to give and you don't want to take. It's not gonna work. Orí pé olórí burúkú awáyé má ṣe rere ẹ náà ti yọ ilé ọmọ tí nà dànù. Orí pé ń sìn yìí lọ́dún bẹ̀rẹ̀ olè dùn mọ́ta. Tí n bá máa bẹ̀rẹ̀ lórí àwọn vendors ẹ̀ ń sìn, àríwá tuta. Tí n bá máa bẹ̀rẹ̀, àríwá tuta. Àwọn èèyàn rí ẹ̀ ń sìn, àwọn èèyàn rí ẹ̀ ń sìn.
Ṣé ẹ mọ̀ wípé ìyẹn ò sún mọ́ yẹn wò pé àwọn kálíbẹ̀ èèyàn wo ló wà tó tún jẹ́ Nàìjíríà tí tún iṣẹ́ ìlú òyìnbó táwọn senator máa fly wá o? Ó rò pé bó ń ṣe.
Àwọn senator fly wa, wọn fly wa. Ẹ sábọ̀ gbogbo eré tó sá sójú òbó. Mi ò ní láti gbá àwọn senator mi síta. Ẹ wọ́ọ̀tì àwọn tó lè ra àwọn senator mi. Ok, ẹ ti ríbi tí náà kí ti wọ́ kíní. Ẹ sábọ̀dù mo pè mo ya dànù ni. No be jare, the birthday is sweet, but I don't understand why àti Tọ́pẹ́ ẹ wá àwọn nìyẹn, àwọn aláwọn nìyẹn.
Kò máa rí Sanwó-Olú. Ó rò pé bó ṣe bá
Ẹ tí n bá fẹ́ wá rí Sanwó-Olú torí birthday, mo ṣe máa rí Sanwó-Olú. Tí n bá fẹ́ rẹ́gbọ́n mi àtàtà, máa rí wọn lórí ọ̀rọ̀ àwọn property wa. I don't misuse my contact. My contacts are very, very crucial. My contacts are very, very important. I'm not a lazy bastard bí ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin àdótòṣì group of blackmailers. I can't use. Kí ló wà nù birthday? Kí ló special nù birthday? Àwọn tèmi ti celebrate mi. I use Governor Sanwó-Olú for good things. I use all my contacts for good things. A kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a ṣe gbogbo òṣì bẹ́ẹ̀ yẹn. Mo ń gbọ́.
Máa rí àwọn ajagun gbalẹ̀, kò tiẹ̀ step down.
Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagungbalẹ̀? Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagungbalẹ̀? Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagungbalẹ̀? Máa bàbọ̀. Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagungbalẹ̀ o? Ṣe rí o? Ṣe rí o?
Ah, àbúrò mi, mo sọ fún ẹ, mo bọ̀ sọ nígbà tó.
Àbólórí burúkú lélẹ̀. Ó ní you started it when she did her birthday. Ẹ̀yin èèyàn, ńgbà tẹ́ Sábọ̀dù ṣe birthday ẹ̀, ńgbà tẹ́ Sábọ̀dù ṣe birthday ẹ̀, ẹ mú ibi tí mo ti wá fún. Olórí burúkú awáyé má ṣe rí ẹ Sábọ̀dù yìí ló wá fún mi recently o. Kò sọjọ́ kan tẹ́ Sábọ̀dù ṣe ṣó fún mi o. Olórí ìwọ tó sọ̀rọ̀ ẹ pé you came for her During her birthday, tó wáyé pé tòótọ́ ni o free, àmọ́ tó wáyé pé rọ́ ni, bó bá bí gbọmọ wàá fọwọ́ ẹgbẹ́ wọn sí. Ẹ lọ bè lọ́wọ́ anybody, ó ń wò ni. Nígbà tó ṣe birthday ẹ̀ tán, ó wá bẹ̀rẹ̀, ó ní, "Lizzy, mo rí pé ó dákẹ́ fún mi." Ó lóun ò ní dákẹ́, fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ. Ó dẹ̀ ń ṣe show fún mi, mi ìdẹ́sàn kankan. Kódà yìí tó yẹ kí n fi dárúkọ ẹ̀ níjẹta àbí jẹrin, mi ìsàn kankan. Nígbà tó gbé face jáde, face mi ní sáì tó gbé jáde, ṣé mo ṣe show fún? Ṣé mo ṣe ní show fún face mi tó gbé jáde? Ṣé mo sọ kankan? Alólórí burúkú lẹ́sàbọ̀dù sẹ́, Esabod tiẹ̀ ló máa ń dùn ẹ̀. Ṣé ó dẹ̀ rí ibi tọ́lọ́ ń ba tiẹ̀ jẹ́ dé? O ò lọ léèwé, o ò kọ́ṣẹ́ ọwọ́, o ò ráyé wá. Gbogbo àwọn tó gbé polówó fún ẹ, o tún ba tiwọn jẹ́, o bà tiwọn jẹ́ beyond repair. Orí bóyá ṣẹ̀sìn yẹ máa wo ó ṣẹ̀sìn o.
Wà ní Texas, ní Houston, àbúrò mi ọlọ́mọ ṣe mọ́ kó sínú ẹ̀mí tó gbaṣẹ́ ń gbà mí ẹ̀, nítorí ẹ̀mí Ọlọ́run ò ní dágbére ẹ̀. Àbúrò mi ní bí mo ṣe ń sọ lọ, Bí mo ṣe ń sọ lọ, nígbà ìyá jókòó sínú bọ́ọ̀sì ẹ̀ pé tí ń tẹ́ bọ́ọ̀sì ni ló bá rí gbogbo àwọn ọmọ nǹkan jáde, wọ́n ní wọ́n rán wọ́n rán wọ́n ní pínṣín pínṣín kátẹ́ láwọn tó ń máa ṣọ́ wa bẹ̀, àwọn kéńké.
Aṣàbíkiri. But wọ́n san 3.5 million, wọn ò dẹ̀ mature. Àwọn ò mọ̀ pé àti Tọ́pẹ́ máa ń wojú kọrin. Àwọn ọmọ nísìnyí tá a ti mọ̀, ẹ má worry, ẹ má wọ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ bá fẹ́ gbowó padà ní venue pẹ̀lú mopo they worked, àbí Alhaji ló no. Even today I'm telling someone that I respect the way you give her time. Ẹ ti rí to enjoy her birthday. Ẹ ti rí ṣe rí kí n dá sọ̀rọ̀ birthday ẹ̀, ẹ rí kí n ṣe show fún lọ́jọ́ birthday ẹ̀. Before birthday ẹ̀, ẹ rí kí n wá fún. Ọjọ́ kejì birthday ẹ̀ ló ti bẹ̀rẹ̀ show fún mi. Ó ní, "Lizzy, ó dákẹ́ o." Òun ò ní dákẹ́, òun ò ní fi ẹlẹ̀. Fúnra rẹ̀ ló ń sọ, fúnra rẹ̀ ló ń fẹnu ara rẹ̀ sọ. Ó dẹ̀ ṣe show fún mi láti gbà yẹn títí dé ní.
Ayọ̀ balẹ̀, ọkàn balẹ̀.
Ó mọ̀ pé lẹ́sìn ni ó gbọ́dọ̀ máa ṣé o mọ̀ pé birthday mi tí wọ́n bá ṣe báyìí, birthday mi ò ní trend. Àwọn photoshoot mi yẹn kẹ̀dẹ̀ ní ó mẹ́ẹ̀ ìṣó ìṣó.
Wọ́n lè gbé gẹ̀ẹ́sì.
Jí láàárọ̀ ìgbà mo ní ha, mo ṣáà mọ̀ pé ìyá yìí máa gbé ara tuntun dé ní wọ́n wò látòkè dé.
Mi ò ta sí o. Kódà ó ṣe show kan fún mi níjẹta àbí jẹrin, ó lọ mú show yẹn, mo ṣe ní site, kò sí tí ó attack business mi nínú show yẹn. Mi ìdálò, kódà mi ìdárúkọ ẹ̀, mò ń wo ni, mi ìdárúkọ ẹ̀ o. Ẹ lọ mú bí tí mo ti dárúkọ ẹ sá, mò ń wo ni, torí mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni. Ó máa ń ṣabi kiri ni, ó máa ń ṣa ibi kiri ni, aṣabi kiri ni, olórí burúkú ẹ̀dá ni. Ẹni tó kọ̀ fi titi ẹ̀ kó bá òun làánú ẹ̀ ṣe mí. Àǹtí Tọ́pẹ́ ṣe ṣáwà òkè sister mi e choke ṣẹlẹ̀ ni pé not even today I'm telling someone that I respect the way you give her time to. Ẹ ti rí, ó máa ń ṣàbí kiri ni. Àwọn èèyàn kan sọ pé 4 million làwọn fún wọn náà, 3.5 pa 4 million lẹ́sàn wàhálà o. Kí lẹ wá lọ síbẹ̀? Bọ́ ẹ mọ̀ pé ní ẹ close mẹ́sà board now. Why did you do that? You shouldn't have do that now. Èèyàn máa ń wo bàrí èèyàn ni. Ẹ̀yin lẹ gbéra yín lọ bẹ̀. Wọ́n ní 4 million náà sọ náà 3.5. They are doing this to bring down your person. Ìgbà tí ò ṣe pé bóyá mo talẹ̀ fún yàn, mi ò fún. Nobody can bring down my personality. The only thing that can bring down your personality is when you are fake, when you are not genuine, when you dupe people, when you are evil. I'm doing well, I'm doing beautiful well. Gbogbo bẹ́sàbọ̀dù ṣe sorí burúkú ẹ̀tọ́ ẹ gbọ́ tó sọ pé máa ń fìhàn ní mí. Kẹ́sàbọ̀ tó lè jáde kó tó lè pè mí ní máa ń fìhàn, ẹ mọ̀ nǹkan tójú ẹ̀ ti rí, ẹ mọ̀ ohun tó ti gbọ́, ẹ mọ̀ ohun tó ti jọ sọ.
Kó tó lè pè mí ní mafia. Kẹsábọ̀ tó lè pè mí ní mafia, kẹsábọ̀ tó filẹ̀ fún mi pé mafia ni mí. Kí lẹ wá dọ́dọ̀ àǹtí Tọ́pẹ́? Kí lẹ lọ ṣe ń bẹ̀? Kí lẹ fẹ́ fà àǹtí Tọ́pẹ́ ṣe? Ṣé 5 minutes àǹtí Tọ́pẹ́ ló fẹ́ move mi? Àwọn ọmọ eléwì yẹn, mo gbádùn wọn. Kí ni wọ́n fẹ́ kọ? Tí n bá nídìí orin àǹtí Tọ́pẹ́, máa lọ online, máa lọ reels, máa lọ download orin wọn, máa gbé, máa, sorry, máa fi sórí kìíní mi. Reels yẹn kẹ̀dẹ̀ ní data mi, wọ́n á tún fún àǹtí Tọ́pẹ́ lówó. So why? Oh. Èrè àsálátù ó wà ń bẹ̀. Èrè àsálátù tún máa fún wa lálùjọ. Àpọ́nlé ànábì wà ń bẹ̀.
Yusuf Olóòtú mélòó mélòó.
Ah ah. Muslim ni wà náà.
Wọ́n ti fún wọn láàdúrà.
Surprise làwọn náà pè é. Because tó bá sọ fún mi, a ní ẹ má kówó yín tó tó bẹ̀ yẹn. Ẹ má tó tẹ bá fẹ́ àǹtí Tọ́pẹ́, mi gan lè lọlé wọn. Àǹtí, mo fẹ́ ṣe bẹ́ẹ̀dì lọ́jọ́ báyìí, mo kàn dé fẹ́ kẹ́ kí mi ẹ̀yìn àtọ́nkú. Ó ti tán. Àwọn tó ti ń kọrin fún wa lọ́fẹ̀ẹ́ láti jọjọ́ yìí, kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? There are some ó dábẹ́ ṣe tẹ́. Bọ̀bọ́ kan wà lórí Facebook, Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Tó bá fún Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ní 1 million, á ṣe ewì kọ́. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, wọn ò bí iye èèyàn. Ah. Ó ní bọ̀bọ̀ kan tó ń kọrin Islam báyìí, ọmọ ẹ mọ orí kọ kú, kẹ fún 1 million, ó máa ṣorin kọ. Ẹ̀gbọ́n Eunice Ibitola sọ pé, "I hardly comment, but let me tell you, I appreciate your maturity today. She fucked up and she's regretting it. Stop calling her her sister biko." Eunice, Eunice, ohun táyé ò fi sí yín lọ́wọ́, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹni táyé ti dọdẹ àti gbé ṣubú, wọn ò ní fi kọ́ yín lọ́rùn. Maybe you are just joining me, maybe you don't watch me. I'm ahead of blackmailers. Àríkẹ́, kí ni bá mi ṣe? Tèmi yé mi o. Bóyá ẹ ṣe ń tẹ̀lé mi, ẹ mọ bí mo ṣe máa ń roll. She has returned the money and they asked her to leave this place. You don't understand? Ngbà tẹ mọ̀ pé àbúrò Ẹsábọ̀dù lè yàn, ẹ mọ̀ pé jọ́tẹ̀ ti sanwó lẹ́sàbọ̀dù ti mọ̀ pé fẹ́ pè wọ́n. Everything is planned work. Ah, God. Kò sẹ́ni tí ò ní dùn pọ̀, gbogbo ìjà kọ́ lèèyàn ń jà. Ẹrù tí ò ń ṣe tèmi kọ́ máa fi kọ́ mi lọ́rùn. Kì í ṣe fídíò. Are we enemies? Am I Aunty Tope's enemy? So I should do video where they sent Aunty Tope out? I'm not her enemy. If I know when they are even doing all this.
It. I would have controlled it. Gbogbo ohun téèyàn kan ti fa ayé ẹ̀ kó jọ kò ní tọwọ́ tèmi bàjẹ́ o. Òkìkí àtògo táǹtí Tọ́pẹ́ tó ti gbogbo ayé ẹ̀ kó jọ, ọjọ́ jíjẹ, ọjọ́ àìjẹ, ọjọ́ kẹrẹ́ débi sùn, gbogbo ohun tó ti fa ayé ẹ̀ ṣe kò ń ṣọ̀dọ̀ tèmi níbí, kò ń ṣọ̀dọ̀ tèmi níbí. Ẹ̀yin tẹ́ dáwó tẹ́ bá mi pin àǹtí Tọ́pẹ́ Àlàbí, ojú òní tì yín, ẹ̀ ní ṣẹ̀sìn. Àbùdí tolókun, àbùdí ní tọlọ́sà. Ọlọ́run á bá mi bùkún yín, gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ẹ kéré òkò délé. Àwọn tó wà Nàìjíríà nu yín, àwọn náà aṣoríire. Gbogbo wa pátápátá lájọ máa ṣe rere. Gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi lénìí, mi ò fojú pa kankan rẹ́. Mo kàn wò pé 3.5 million yẹn, 3.5 million yẹn àbí 4 million lọ́dẹ̀ lẹ́sàn, a lè fi ra àlùbáríkà tó pọ̀. Tá a bá kó dé hospital, tá a bá kó dé ọgbà ẹ̀wọ̀n, àwọn ẹlòmíì tó yẹ pé little money ló kù tó fẹ́ fi bail wọn, tá a bá kó dé hospital, àwọn aláboyún wà ń bẹ, aláìsàn wà ń bẹ, that 3.5 million, 4 million goes a long way. Ẹ gbọ́ mi, ibi tínú ti bí èmi nìyẹn. Ẹ̀yọ̀ kan sọ pé Temisan Nation, Esabod has escalated it already. We have to see our own side of the story. Èmi ò rántí Tọ́pẹ́, mi ò rí wọn, èmi dẹ̀ kọ́ ni mo pè wọ́n. Ẹ̀yin tẹ́ fowó pè wọ́n, ẹ bá ṣe bẹ́ẹ̀ gbọ́ tẹ́sán sọ pé 350,000 lẹ́sàn. Ṣẹ́rí nígbà míì wà tábà fẹ́ bẹ́ lómi ìjà torí effect tó bá máa ní ní side wa, tá bá wà ní public domain. Àti Tọ́pẹ́ òun ṣọmọ kékeré o, òun ṣọmọ kékeré o. Àti Tọ́pẹ́ àgbà ọ̀jẹ̀ ni wọ́n o nínú iṣẹ́ ká lọ kọrin fún yàn o. Ayé ò ní mú wa, mò ń sọ tèmi o. Aha. Guys, játijàti tẹ́sábọ̀dù ń sọ nìyẹn tiẹ̀. Ẹ ṣé, ẹ ṣé. Orí jájà ṣé o rí? Ṣé irin kọ́lẹ̀ èèyàn kan fi síbí báyìí?
Ẹ má fọ ọkọ rẹ̀.
Ó mi kiri tiẹ̀ má lọ fọ́ ọkọ̀.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ọkọ mi, wọ́n ló ṣe.
Ó dàbọ̀ mà, ẹ̀mí á ṣe.
Ẹ ṣé o, ẹ kú dìde o, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣé o. Ẹ sábọ̀ lo escalate ẹ rí i pé mo manage ẹ, mo ò dẹ̀ lè manage ẹ jù báyìí lọ. Ẹ jẹ́ ká ṣe fàájì wa. Gbogbo yín tẹ́ dìde, tẹ́ travel wá, mo dúpẹ́ o. Gbogbo yín pátá tẹ́ fún mi ní gift, tẹ́ ṣe dáadáa fún mi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Look at me, I am super happy, and you are the reason behind my happiness. Thank you so much. You guys make me happy. You make me happy. You make me happy. You make me happy. Engineer Adebo, and warriors make me happy. Wọ́n fowó bá mi ṣeré. Wọ́n spoil mi silly. Wọ́n spoil mi silly. Ah, láǹtí Tọ́pẹ́ gan bá wọlé, wọn ò ní jẹ́ aráyè ṣe fàájì wa tó bá ṣe ṣe. Á ṣe fàájì á pọ̀. Ọ́fíìsì yá lítà ẹ̀ abimọkùrọ̀ ni. Wọ́n bá wọlé, wọn ò ní jẹ́ ṣe fàájì. Á ṣe fàájì. I was happy. Ọjọ́ òní mo ti rérò bẹ́ẹ̀ yẹn. I was happy. I was so happy.
Adébùkọ́lá sọ pé this woman fine, beauty dey, ọgbà dey. Ẹni ọlá tèmi tọpẹ́ sọ pé if she go sick, if you say na that time warapa go. Yeah. I'm happy. Gbogbo àwọn tó wálé nísìn, gbogbo àwọn press mama cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀. Ẹ